Ètò ọ̀hún tó jẹ́ onípele ní èyí tí wọ́n ti fi Venerable Solomon Lijadu sí orí ìjọ gẹ́gẹ́ bí Vicar ìjọ náà, tí wọ́n sì tún jẹ oyè bàbá àti ìyá ìjọ pẹ̀lú àwọn oyè onígbàgbọ́ mìíràn. Àwọn èèyàn pàtàkì ni ó wà ní ìkàlẹ̀ nínú ìsìn ọ̀hún. Archbishop Solomon Ojumu nínú ìwàásù rẹ̀ rọ àwọn olóyè tuntun náà wípé kí wọ́n jẹ́ kí ẹ̀mí Ọlọ́run máa ṣáájú wọn nínú ìhùwàsí wọn, kí wọ́n sì jẹ́ àpẹẹrẹ rere sí ìjọ ọ̀hún.
A ti rí pé ẹ ní orúkọ rere, ẹ ní ẹ̀mí mímọ́ àti ọgbọ́n, ẹ sì tún ní kí ni o, àwọn iṣẹ́ tí a fẹ́ kí ẹ lè ṣe. Torí náà, ẹ ní láti múra dáradára, ẹ ní láti gbìyànjú.
Vicar tuntun ọ̀hún àti àwọn olóyè tuntun pàápàá sọ pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí ó fi fún àwọn láti ṣiṣẹ́ nínú ọgbà àjàrà rẹ̀.
Kọ́ ṣe oore rẹpẹtẹ tí Ọlọ́run ṣe fún wa, torí pé tá a bá ń sọ nínú ìtàn ìgbésí ayé ìjọ yìí, eléyìí jẹ́ ọ̀kan nínú ẹ̀, nítorí pé ọwọ́ Ọlọ́run àti ó kọjá nínú ìjọ yìí láti ṣí ìwé ìtàn rere kan wá nínú gbogbo ẹ̀ka.
Ọlọ́run Olódùmarè kó túbọ̀ máa fún mi ní okun àti agbára. Nǹkan tí màá fi ṣe, Ọlọ́run má jẹ́ kí ó wọ́n mi.
Kí ìjọ Olúwa kó túbọ̀ máa tẹ̀síwájú. Àwa olóyè náà, látòrí bàbá wa dé gbogbo àwọn ọmọ ẹ̀yìn, ká má joyè ká má délé lọ kú. Kí Olúwa fún wa lókun àti agbára láti lè gbé ìjọ yìí sókè dáradára.
Ní ìmọrírì àwọn iṣẹ́ takuntakun tí wọ́n ti ṣe nínú ìdàgbàsókè ìjọ náà, wọ́n tún fún àwọn èèyàn méje tó jẹ́ ọmọ ìjọ náà ní àmì ìdálọ́lá. Lára wọn sì ni Olúmáyọ̀wá Ìdòwú ti iléeṣẹ́ NTA Abẹ́òkúta. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.